Ǹlẹ́ o, ẹ̀yin ẹlẹ́gbẹ́mẹgbẹ́. Ẹgbẹ́ mi ti kọ́lé ńlá, ó yẹ kémi náà ó ti kọ́. Ẹgbẹ́ mi ti rọkọ̀ bọ̀gìnì, ó yẹ kémi náà ó ti rà. Ẹgbẹ́ mi ti gbéyàwó, ó yẹ kémi náà ó ti gbé. Ẹgbẹ́ mi ti rèlú òyìnbó, ó yẹ kémi náà ó ti lọ. Ẹgbẹ́ mi ti joyè láwùjọ, ó yẹ kémi náà ó ti jẹ. Ó dáa bẹ́ẹ̀. Ẹgbẹ́ rẹ tó wà ń sà òkú ńkọ́? Ṣé kò yẹ kíwọ náà ó ti lọ? Ẹgbẹ́ rẹ tó wà mọ́ṣúárì, kò yẹ kíwọ náà ó ti rebẹ̀? Ẹgbẹ́ rẹ tí ń bẹ nílé ìwòsàn, ṣé kò yẹ kó o ti lọ? Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, ó yẹ kíwọ náà ti lọ ibi tán wà. Wò ó, dẹ́kun àti máa fi ayé rẹ wé ayé aláyé, nítorí wípé ìgbà ní gbogbo nǹkan. Ìgbà lè máa gbá ẹ lọ́wọ́, ní sùúrù, ìgbà ń bọ̀ wá gbà ẹ́. Bí ẹlẹ́dàá bá sọ pé òun dé, kò sí baba ńlá kú ẹni lè dá a dúró. Ìgbà tiẹ̀ náà ó máa tó dé.